Kéré o, kéré o, kékulé ó gbọ́ kó sọ fún toko o, kádàn ó gbọ́ kó rò fóbẹ̀. Bàbá Mufti àgbà Sheikh Daoud Imran Mọ́láṣán, wọ́n ti gbé tuntun dé o. Wọ́n ti dá ọjà tuntun kan lẹ̀ sílùú Ìwó níbi tẹ́ ẹ ti máa rajà ní pọ́ńtọ̀ tẹ́ ẹ máa rà lọ́pọ̀ yanturu tí ọ̀wọ́n pàápàá. Gaàrí tí wọ́n ń tà ń bẹ̀, àpò 4.5 ni o, tí olóyìnbó ń pè ní 900. Abọ́ tí wọ́n sì ń lò ń bẹ̀, agolo 11 lẹ́ẹ̀bà nínú abọ́ gàárì wọn tí wọ́n bá yọ fún yín níbẹ̀ tó yàtọ̀ sí ti ibòmíì. Ráìsì náà bẹ́ẹ̀ náà, àtàwọn nǹkan mèremère tẹnu jẹ tí ń bẹ́ẹ̀ pátápátá. Bàbá Mufti àgbà fúnlẹ̀ Yorùbá, wọ́n ṣe bẹbẹ o. Kìrìsìtẹ́nì lè gbọ́jà wá bẹ́ẹ̀ kó wá tà, ó sì lè wá rajà. Oníṣẹ̀ṣe lè gbọ́jà wá bẹ́ẹ̀ kó wá tà, ó sì tún lè wá rajà. Mùsùlùmí náà bẹ́ẹ̀ náà, wọn ò ṣàdáyanrí pé ẹnìkan ni kó máa rajà kó máa tajà ńbẹ̀ o.